Gírí ká lè bá yín ní àlàáfíà, láì lábàwọ́n àti láì lábùkù lójú rẹ̀. Ìmúrasílẹ̀ nìyí o. Tó bá fẹ́ nípìn nínú ayé dídára tó ń bọ̀, àkọ́kọ́, di àtúnbí, di àtúnbí nínú Jésù Kristi. Ẹ̀kejì, di ẹni jẹ́ ká rà ọ́ padà. Ẹ̀kẹta, wà nínú àwọn tó ronú padà tán kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ tá a sì pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Ẹ̀kẹrin, dídájú pa korúkọ rẹ sínú ìwé ìyè. Ẹ̀karùn-ún, àwọn tá a pinnu láti tẹ̀lé Jésù Kristi dópin. Ìkẹfà, àwọn tá ń ṣàfẹ́rí ayé tuntun àtọ̀run tuntun. Ó jẹ́ kí gbádùn ayé kó gba àfẹ́rí rẹ kúrò. Ìkeje, àwọn tó gbégbé ayé ìwà mímọ́. Ìgbàkúgbà tí Jésù bá dé, a ó lè kà wá yẹ. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà.